Hello, you're welcome again to this channel this afternoon. See, there is something I will just want to say briefly before you watch the movie. And I'm sorry, we like you people don't subscribe to this channel. We discovered that we have quite a lot of views on this channel, but less subscribers. You just watch, you don't subscribe, and we have begged, we have done all we could do. See, we are at your mercy. No matter how tongue speaking and spiritual we are, God will not come down to subscribe for us. You are the one that can do it. It's in your hand. It is in your power to do. You can. God will not come down to do it. It's in your hands. It's in your power to do. And it doesn't cost. Just subscribe the channel. We are at your mercy. God's work is at your mercy. This channel is at your mercy. Please, will you help us subscribe? Let us hear this word. We are begging humbly. It's like, no, I'm not crying. I'm not crying. Like I said, I will not shed a single tear upon a sister. So I won't shed a single tear upon the subscription button. I won't shed a single tear, but please just, yeah. Bro Femi, Bro John, FejosBaba, is it crying? No, but it's like, please just help us subscribe. Please subscribe. Please press the button.
I have subscribed.
I have subscribed.
I have subscribed.
What did you say?
I have subscribed.
I have subscribed.
I'm subscribing now. Wow.
Oh, good. Thank you very much. Thank you for subscribing. I appreciate you. Thank you very much. As you subscribe, you have subscribed to Victory Testimony in Jesus' name. Thank you very much. Enjoy your viewing.
The Prime Film Academy presents the second batch of the FejosBaba Talent Workshop. We offer basic certificate program, advanced certificate program, and professional diploma certificate program. The theme for this batch is Thy Kingdom Come. Hurry now and register. Cost fee is 25,000 Naira. This covers for tuition, accommodation, campus package, and certificate. Food shall be sold at affordable prices on campus. Also, we now offer the FejosBaba Talent Workshop for children. Children between ages 5 to 12 can now enroll for the FejosBaba Talent Workshop, which goes for 15,000 Naira. The date for this batch is August 19 to 27, 2023. Venue is LaSalle Secondary School, Arigbabola, Ondo City, Ondo State, Nigeria. Students are to be on site with editable laptops and camera if available. For more inquiries, call 08168476985 or 07064400150. FTW, we move.
Yóò dọ́ ṣe ọ ní ṣétì. Ó káre ibi awíláwá dé yìí o. Ẹ̀yin alálẹ̀, ẹjọ́ dún mi ṣe o, nítorí nígbà ayé àwọn bàbá mi kò wọ́n, kò sì gbọ́dọ̀ wún mi. Mo júbà, mo júbà o, mo júbà ẹ̀yin alálẹ̀ tó tẹ̀dó ìlú Ọ̀yẹ̀kú. Mo júbà o, ẹ̀yin alálẹ̀ tó fi ìlú Ọ̀yẹ̀kú ṣe bùgbé. Mo júbà o. Orígun kejì, ẹ̀yin ẹ̀mí inú afẹ́fẹ́, ẹ tì mí lẹ́yìn. Ẹjọ́ dún mi ṣe o, ẹjọ́ dún mi ṣe o. Kí ẹyẹ máa ké bí ẹyẹ, kí eku máa kó bí eku, kí ọmọ ènìyàn máa fọhùn bí ènìyàn, kí gbogbo èrè oko kó máa so èso tó dáa, kí aboyún kó bí wẹ́rẹ́, kí àgàn kó tọwọ́ àlàbòsùn. Ẹjọ́ dún mi ṣe. Ẹ ṣeun. Tó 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 àbàlá èṣù. Àwọn nípa ètùtù ti gbà, ó sì ti dé àjùlé ọ̀run. Ètùtù gbà o, ètùtù gbà, ètùtù ti wọ àjùlé ọ̀run. Ẹ ṣeun. Ẹ̀yin bí sẹ́ ọba pẹ́ ni ẹnìkan pẹ́sẹ́, a fẹ́ lọ sáàfin láti lọ máa ṣe àwọn ayẹyẹ tó kù. Ìtù máa rí ọ. Ẹ sọ, ó yá.
Fashion of a savior, a ruler setting with the mind of God, a kingdom that cannot be destroyed, a garment that will not be stained. Behold, this child is set for the fallen rising again of many standards in the land. The light that shines in darkness, a city set upon the hill that can sure never be hidden. Ah, yeah. Ó dé o, ó wọlé dé, òkùnkùn paradà, ìmọ́lẹ̀ dé.
Èmi Ọba Adeleke of Igbe Ojo Kingdom. Follow me. How many slaves do we have?
There are four, my king. Three males and one female. Remain one lady to make them complete.
They can't give them 4 slaves. You have to make it 5.
But Kabiyesi, Fadekemi is still inside. Why don't we...
Shut up, follow me! What do you know about Fadekemi? That girl is so precious to me! I can't part with her. Not for anything.
But my king, since she's the only one left, we just have to let her go.
You can't understand. Ah, Adekemi.
All hail my king. This is your herbal tea, Kabiyesi.
Hey. Look at yourself. You this stupid thing. Hmm? I'm sure you didn't even wash this calabash.
I did, sir.
You sure?
I did, Kabiyesi.
Then come for me. Ọmọ tẹpẹ tẹpẹ. Tẹ̀dú. Ajegbe's work, have you done it?
Yes, my lord.
Are you sure?
Yes, my lord.
I will confirm. Oh.
Yes.
No,
No, Kabiyesi, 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 please, don't drink it. Don't drink the herbal tea, Kabiyesi.
Fadekemi. Ṣé o sí?
Kabiyesi.
Are you insane? Ṣọtúndé?
No, Kabiyesi, Kabiyesi, don't drink it. Kabiyesi, this herbal tea has been poisoned already.
What?
Yes, Kabiyesi.
It's a lie, my king. It's a lie.
By who?
It's a lie, my king.
It's the two of them, Kabiyesi.
I think we need to act fast.
What are we going to do now?
I got the poison. What is it? When it is time for him to take his herbal tea, we will add it to it.
Then what is going to happen to him?
Immediately take the tea. No button.
Oh, that is a good idea. That will be the end of that wicked king.
Ẹni tó bá ní kí là á ṣe.
Oh, let's go. Let's act fast.
So, my king, I'm sure they might have poisoned it already.
You wicked souls! What have I done to deserve this?
It's a lie, my king.
Me, Oba Adeleke.
Who among you planned this?
Kabiyesi, it wasn't me. It was him that planned it. I was not. It was you that planned it.
Oyagba. Drink it! Take!
Take it! Drink it!
Ikú tá pa ọ́ nù. You, with the way I've treated you among my slaves. Drink it! Take it now! Ikú tó máa pa yín nìyẹn.
Follow me. Take their bodies. Feed them to the birds.
Yes, my
Take them away. Fadékẹ́mi.
Kábíyèsí.
Ó mà ṣe o. Fadékẹ́mi. So you see, if you are in my shoe, will you release her for anything called slavery? That girl is so precious to me.
Kabiyesi, I totally understand you. But don't forget we will be rewarded highly if we give valuable and important slaves to the Oyeku Kingdom.
Fellow me, this is hard to do, but I have no choice. That girl has been precious to me. But since we are under the rulership of Oyeku Kingdom, Wobi, fellow me, take the slaves to Iyana Ipaja. I believe other slaves from other kingdom would have been there waiting for them.
Yes, my lord.
Yóò dára fún ọ. Ah, Fadékẹ́mi.
Someone gbàgbé igi síta lánàá. Ah, can you imagine? Eh? And I said I want to use them this morning. Ah, oh, inú tí mo máa fẹ́ láàárọ̀ yìí máa pọ̀ gan nìyẹn o. Ah, oh. Ah, ọ̀rọ̀ tí mò ń bá ìyá Ṣúkúrà sọ lánàá ló jẹ́ kí n gbàgbé igi yìí. Eh? Kò lè ṣe mí báyìí. Ah, ah, eh, àmọ̀ pé that reminds me. Have you heard that the four kings under the rulership of Oyeku Kingdom will be sending slaves to Oyeku Kingdom today?
Hey, this year again?
Yes, so.
Ha, ó tiẹ̀ ti wá di bárakú every year. So that means some of our slaves are still going to Oyeku Kingdom.
Yes, now.
Ah.
Last year it was 3, but this year I think it's 5, 5 per town.
5?
Yes.
Human being.
Let me even help you.
Oh, girl. So some people are still going to lose their freedom today.
Ah, yes, so yes now.
Ah.
Oh. When are you even going to sell this your ekuro?
I'm thinking of taking it to the market, next market.
Ah, which market nìyẹn?
Apala market now.
Ah, Àpàlà bíi ti báwo? Ọjà ò kì í tà bẹ́ẹ̀ yẹn. Why can't you just take it to Idioro market?
Idioro market?
Yes.
Have you gone there before?
Yes, o. Ah, yes now. Ibẹ̀ ni mo ti ta epo mi ní last time.
I will take it there since you said so.
Walk fast, walk fast. You need to walk very fast to meet other colleagues. They will take you to Iyana Ipaja. Walk, walk fast.
I believe by now, the slaves will almost be in our kingdom.
Oh, Otoma nìyẹn. That means we'll be having another set of slaves in Oyeku Kingdom.
Yes, now. At least some works will be more easier because we have more slaves working for us.
That is true. I pray you get hardworking slaves this time around. Not like that, Oledebeye.
That one, one day, I will kill him with my bare hands. He's just so lazy.
Like you.
Do you mean?
My friend.
Kesiru!
Olóyè.
What a great blessing.
Àbí?
To our kingdom. We have new slaves.
Bí èèyàn gbé sínú kábíyèsí lónìí, kò lè kọsẹ̀.
Ah, ọkọ ìlú.
Ah, I am very sure Kábíyèsí will be happy to hear this.
Ah, bẹ́ẹ̀ ni o.
Yes.
Àbíyèsí o.
Ẹ yóò dáa fún yín.
Àbíyèsí o.
Yóò dáa fún yín.
Kẹ́mi ọlọ́gùn o. Àbíyèsí o.
Yes, sir.
Àbíyèsí o.
Ah, my chief.
Àbíyèsí o.
Ah,
Àbíyèsí. Àbíyèsí o.
well done, my chiefs. I am so happy to hear this. Eh? That is good. And where are the slaves?
Kábíyèsí, they are in the slave quarters, waiting patiently for you.
Good. That is good. And there's no problem. I will attend to them in the evening.
My chiefs, I want to tell you, enjoy yourselves. Yes, enjoy yourselves well.
Olóyè,
You know why? There will be more slaves added to your homes today.
olóyè aṣoríire, òré ńlá rèé.
Yes. So in the meantime, I will see you in the evening.
Kábíyèsí, kábíyèsí.
Yóò dà fún yín. Yóò dà fún yín. Ah, my chiefs.
Olóyè. Òrùn mọ̀ á lé o, á ti á ṣe báyìí o. Kọ́lẹ̀ tí àwọn sálọ jóná. Ìyá Rọ́mọkẹ́.
Ó baálé mi,
Wọ́dà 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 wọ́dà. Yé ń dágbére tó máa lọ.
mò ń bọ̀ o. Èmi rè baálé mi.
I'm going to the palace now. The king will be visiting the slave quarters.
What are you now going there for?
Ìyá Rónkẹ́, ṣé fún ẹ jẹ́? I want to go and sleep with me since I'm one of the slaves now.
Aha, baálé mi.
So, like, you don't know that as the king will be addressing the new slave, I must be there as the chief Osi.
Ó dà baálé mi. You know our farm is getting bigger now. So we'll be needing more hands. So make sure you get men that will be able to work.
Don't worry, I trust you.
Ti dáa náà bá ẹ mọ́ lọ.
O ṣeun. Ah ah, ọmọ rèé.
Ẹ ṣeun o. Ẹ mọ̀ pẹ́ dé o.
Ǹpẹ́, ǹpẹ́, ah, yẹ sáré máa lọ.
Ẹ mọ̀ pẹ́.
Òun mú. Our imperial king, Olawale Fadelola, is busy in his chamber. And as we have told you, this is a new kingdom. Therefore, every one of you should put in your best behavior, because there are rules and regulations that govern this village. If any one of you break just one out of the rules, ikú ni o. Ṣé ẹ gbọ́ mi? Therefore, do not attempt to break the rule if you don't want to die. Apá yín ni o. Àwífún ni kó tó dá ni. Kì í ṣàgbà òṣìkà o. Wọ́n tiẹ̀ ṣe ń wò bí ẹran. Ẹ lè sọ̀rọ̀ ni. Nda, you be working in the palace. You be taking care of the king, the queen, and sweep the courts. Ṣé ti gbọ́ báwọn? Ó yá, guys, take them away.
Well done, o wonderful and faithful servant.
Thank you. And how may I help you?
Oh, you want to help me? That's so good of you. Anyway, I don't need your help. I'm just here to tell you that I want us to be friends.
Friends?
Yes.
Have you forgotten that?
Shh. Don't worry. My name is Olaide. I'm from Sauratan. And you are?
Fadekemi is my name, and I'm from Igbe Ojo Kingdom.
Wonderful name, Fadekemi. Nice meeting you, Fadekemi.
See, it is not nice meeting you at all, because as I am, I do not want any trouble. Mi ò fẹ́ wàhálà rárá. The only thing I want you to do right now is to leave here right away. Please.
Fadékẹ́mi.
A ní ó fi mí lẹ̀, ṣé dandan ni? Ah.
Please subscribe.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, you see, I want to teach you the song I just composed. Ah, you ṣe bí song.
Orí ẹgbẹ́ wa,
Bẹ́ẹ̀
Mo ṣàyẹ.
orí ẹgbẹ́ wa.
Ọ̀yá.
Orí ẹgbẹ́ wa ni.
Gbé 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 gbé.
Ẹmu ògùrọ̀.
Ẹmu.
Làwa ó mú. Orí ẹ̀kọ́ rántí rẹ̀.
Ọ̀yá. Ẹmu ògùrọ̀.
Làwa
yóò mú.
Táwa bá mẹ́mu lówùrọ̀, a tún mẹ́mu bó dalẹ́.
Àwa
Àwa ó jayé orí àwa. A ò mẹ̀yìn ọ̀la.
Àbẹ̀kẹ́ jó sórí wa. Ẹmu ògùrọ̀.
Tó lè jó ní làwa
ó mú. Kí ni sí ọ?
Ẹmu ògùrọ̀. Làwa
Làwa yóò mú.
Báwa bá mẹ́mu lówùrọ̀.
Ọbẹ̀ ìdí yó.
A tún mẹ́mu
bó dalẹ́.
Àwa ó jayé orí àwa.
Ẹgbẹ́ ìyọ̀lá. Ọ̀rẹ́ mi yóò dà fún yín.
Yé yé
Yóò dà fún yín.
Àwọn èèyàn
Eléyìí ti yó. Ó ti yó dànù. Ẹ̀yin ọ̀mùtí ọ̀rẹ́ mi. See, I have something that I want to ask.
Mọ̀ wí, mọ̀ wí.
You know our kábíyèsí of this village. King Fadérọlá Ọláwálé ọmọọyàn.
Ọmọ ìmọ̀yàn. Ọmọọyàn, ọmọọyàn.
Kí ni ìṣẹ̀lẹ̀ yìí?
Ìtàwé kí ọ̀n gidi bí.
Wo àríkí aya mi, o ṣeun. Ṣebí Fadérọlá is the second king in this village.
Third.
No, he's the second king in this village.
Oh.
Orí gbogbo yóò kú. Ẹ ti yó.
Ah ah.
Wọ́n tó ti yó ń kọ́.
You see what I'm saying? Either the second or the third or the fourth.
Third, Kẹta.
It's the third.
Is the third.
Kẹta.
Kẹta ni.
Sẹ́ẹ̀rí, what I'm saying is that if our king die now, who will now become the next heir to the throne?
Ṣébi tó ń lọ nù.
Ibi tí mò ń lọ nù.
Má bínú, pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Nínú gbogbo yín, ta ló ní bàtà?
Kí ló ń bọ̀ lẹ́sẹ̀?
Kí ló wá ṣe?
Ìyá ń bá gbogbo yín fínra ẹ̀ ní bàtà.
Ṣé filẹ̀.
Ibi tí ìgbéraga tí mo bẹ̀rẹ̀ náà nù.
Filẹ̀ filẹ̀.
Torí pé àtijọ́ ń jókòó síbì kan náà.
Àtijọ́ mẹ́mu.
Àtijọ́ ń mẹ́mu.
Ẹbí ẹ̀kọ́.
Àtijọ́ dẹgbẹ́.
Ẹni sùúrù o. If it's not that pé something is wrong ni nǹkan ṣẹlẹ̀ ni. How is it that Ọba Fadérọlá kò ní ọmọkùnrin kankan? He does not have a male child, children. Child.
You mean child?
Child. Ṣeun. Okay. Female children. Child. Seven.
Méje.
Children.
Ò parọ́.
Children.
Ò parọ́.
Ṣéun.
Female obìnrin.
Ṣéun di.
Sósì dání.
Méje.
Méje ni méje.
Obìnrin.
Yeah, obìnrin.
Obìnrin. Ọmọ. Children. Obìnrin.
Ọ̀rọ̀ rẹ yé mi.
Méje.
Àwa láàpadà fẹ́ wọn.
Níbo ló wá fẹ́ kọ́ àwa sí?
Kó ló wá fẹ́ fèmí sí?
Tó ti wá ń jowú nù, kí ni ṣe ọ́?
Wọ́n fọ̀rọ̀ ẹ̀mí lẹ̀ o.
Ẹ jọ̀ọ́, but wait, what is the problem gangan gangan?
Ẹ̀dùn. Ẹ má ní ọ̀rọ̀ gélébé, ọ̀rọ̀ òmùgọ̀ ni o. Ọmọ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi, ó rẹwà, ó sì ń mórí mi pé lọ́pọ̀lọpọ̀.
Ọmọ pupa dúdú.
Dúdú ni.
Pupa ni.
Ẹ gbọ́ o, èmi ń ro nǹkan kan lórí ọ̀rọ̀ yìí o. Èmi ń ro nǹkan kan lórí ọ̀rọ̀ yìí o.
What is it?
Ẹ máa gbọ́ o, Àlàbá Adéọ̀sùn, máa gbọ́ o.
Kí tó wí.
Máa gbọ́ o. Ṣé ẹ mọ̀ pé Ìyàwó Bámidélé ọkùnrin ló bí jọ. Èmi ń wò pé kò ṣe kúkú fún kó fi ìyàwó rẹ̀ ta ọba Fadélọlá lọ́rẹ. Ó sì dá mi lójú pé yóò bí ọkùnrin làǹtìlanti fún kábíyèsí.
Orí rẹ̀ ti yí. Tí ẹ bá ń ṣe bẹ́ẹ̀ ni, you know that I can never ever give any one of you kankan níbí ní àbíkẹ́ mi ọ̀wọ́n. Ṣebí you have woman, you have wife, you have rondo rondo. Why can't you go and give it to Ọba Fadérọlá? Why is it my own ẹlẹ?
Yọ̀ọ́ ẹlẹ̀, èmi ò lè fọ́ba kankan ní ẹ̀rìn tèmi.
Ẹbọ òun ètùtù.
Sacrifices again? For what?
Kábíyèsí.
Oluwawo.
To appease the gods of the land. Maybe they can give you a son.
But how many times are we going to do that? Eh?
Kábíyèsí, we will not stop. Kò ní sún wa, kò dẹ̀ ní rẹ̀ wá. Because a king like you must have a son.
But it's not my fault. Eh? I have two wives, and all they could give me or bear for me were just females.
Kábíyèsí, let's do what the gods say. Fàkátì.
Jaya, Jaya. Time is running. Ah, stand up, stand up. Have you packed all what I asked you to pack?
Yes, ma'am.
Bumi! Ah, Bumi! Please be fast. Let's go. I don't want to lose my customers.
Mommy! I'm very sorry. I'm very sorry.
Bumi, let's go, let's go.
Mommy, is it only Atigo that is following us?
Bumi, it's only Atigo that is going. Dabere is staying at home. I've given him work to do. Do you hear me?
Who will not pack all what we are going to buy in the market?
Well, I don't have time. You right, Atigo. Oh, yeah, follow me. Follow me, oh.
I saw two slaves hugging and kissing themselves.
Ah, Olubunmi, you know that can't be possible. It can't be possible. Ah!
Mommy, so you mean I'm lying? I saw them with my korokoro eyes. Ojú mi méjèèjì báyìí ló ṣe.
Olubunmi, I did not believe you. Can we go home and cook? Please, let's go home.
Oh, well, I just say I should tell you what I saw.
How will I, the old king of this great kingdom, not have a male child who will inherit my throne when I am gone? Huh. So if I... No. My creator forbids.
Kábíyèsí o, here is the drink you sent for.
Kábíyèsí. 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 Yes. Oh, Olaide, it's you.
Yes, it's me.
Sorry, I never knew you were there.
Why are you here sitting alone while others are working on the field?
Well, I'm just remembering my town. All the special treatment I do receive from the king, the way I was being pampered. Wọ́n ṣe ń kẹ́ mi lójú náà ń kẹ́ mi nímú. But here,
Oh, really? Well, that's a different case to mine. In my former village, all slaves are always being treated badly. In fact, I even thank God I'm in a village like this.
really?
Yes.
Then that's to say that one man's food is another man's poison. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi gan-an nísìn.
Yes. But I know one day we shall be free. And
And what? Ó tún ti bẹ̀rẹ̀.
Fadékẹ́mi.
Abeg, fi mí sílẹ̀.
Kábíyèsí, gbogbo ètò ló ti tò. All is set now. This year, Masquerade Festival shall be great. The Alujo band will be coming from Saura town.
Kábíyèsí, that's not all. The masquerade itself will be coming from Bantukura town.
Bẹ́ẹ̀ni.
It's their turn.
Are you saying that the masquerade will be coming from Oba Adeye's village?
Bẹ́ẹ̀ni, Kábíyèsí.
Ó dà báwọn.
All the villages will be presenting their best female dancers. Ah, Kábíyèsí, it's going to be great.
That is good. That is good. I trust you people. But wait, what about the food?
Kábíyèsí, trust me now, everything is settled. You see, our villagers and people from Igbe Ojo town, they have promised to produce everything that we need. Oúnjẹ, ó ti wà.
That is good. I thank you all. I thank you all. You have all tried. Àmọ́ káwá mọ gbàdúrà ní o. Kílédùà wa mọ́jọ́rú.
Àṣẹ.
Adedire, please get me a cup of water. Adedire! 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 Wake up now, Adedire! Adedire! Ah! Ẹ gbà mí o! Adedire! Wake up now, Adedire! Ah! Ẹ gbà mí o!
Ah, máa jayé òní o, mi ò mẹ̀yìn ọ̀la o.
Gbámúgbámú.
Adio, my friend.
Ọkùnrin méje.
Na me be that.
Ah, ah. Sí ọ, ká má pààrọ̀ àṣìṣe lè ní o.
Ah, we try o.
We did a lot of work
You see, Adio, big big things are not for lazy man. Me, I'm very sure because by the powers of the gods of our land, my farm this year we eat bountiful, bountiful harvest. Ó pọ̀ rẹpẹtẹ.
Wow.
Mangoro, pineapple, cocoa.
Different things, Adio.
To be sincere, you are a very, very hardworking man.
You can say that again.
You are trying. You are trying, you are trying.
By the way, you see, Adio. After this work, we should go to Iya Basira, Abi. We should go and drink Pami.
I'm not feeling okay.
Feeling okay? If you drink Pami, you will feel okay.
Maybe it's because I've not eaten, sha.
Oh, Abi, because of the stress of the work.
Yeah.
Adio.
Though I had an issue about your family.
My family?
Yes. Ah!
Adio.
Yay! I'm not feeling okay.
Iya Basira will make you okay.
Ah.
Abi.
Feeling somehow.
Adio.
Yay.
Ẹ gbà mí.
Ah!
Àbọ̀ ń ṣe Adio.
Yay! Come and help me. Yay!
Adio.
Ah!
Ah! Adio.
Yay!
Adio.
Yay!
Adio. Adio. Ah! Adio. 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 Yeah. Adio. Ah!
Are you insane? What makes you run into my palace like that, like a madman?
I'm sorry, my king. The whole kingdom is in chaos. There's problem in the whole kingdom. Huh. People are dying.
Huh?
We don't even know what is happening. Pressure ti wá.
Dying? How?
They just begin to cough. And
Huh? Ah, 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 ah. What is this? Eh? A war! You check him and see if he's still breathing.
Yes, my king. Ah, my king is dead, oh.
Ah. Ah. The two of you, carry him out and invite the chief priest for me. Immediately. Now! Olúwawo, what is happening? Ìlú yóò mọ gbọ́dọ̀ torí mi bàjẹ́. Eh?
Kábíyèsí, calm down. Everything will be all right.
What are you saying now, Olóyè Aweshi? Eh? You are saying I should calm down when my people are out there, my villagers are out there weeping.
Kábíyèsí, you still need to be calm so that we will get the proper information from the gods of the land. Àbí kí lẹ ní mo wí?
Olúwawo, we believe God's truth and we know that we get the source of the problem.
Bẹ́ẹ̀ni.
Now, what is happening?
The Royal Highness, the chiefs, as it is now, I can't figure it out. But give me some time.
Sometime bí báwo?
Yes, Kábíyèsí.
Afagbemi, we don't know what may happen in the next 1 minute. Eh? Do whatever it is that you can do now.
All right, my king.
I hope we find a solution to this great problem.
What are you saying? He must find solution to the problem.
Bẹ́ẹ̀ni.
Àṣà lè fi ọjọ́ ìyàwó di ká má lè gbádìyẹ.
Bẹ́ẹ̀ni.
Fáànù àkókò lókun, ohun tí máa bẹ nínú òkùnkùn ní kò fi hàn. Dúdú níjọba nílẹ̀ mọ̀ dúdú, ìrẹ̀rẹ̀ níjọba nílẹ̀ mọ̀ rẹ̀rẹ̀, kò dúdú kò rẹ̀rẹ̀ níjọba lóde mo kẹ́fun, ojú fi mọ́ wá sílé ayé, kí dúdú lọ, kí mọ́ lọ dé, ọ̀pàpà paradà.
Olúwawo, what is happening?
Kàbíyèsí.
Olúwawo.
The chiefs, there's fire on the mountain.
Ah, Ayake.
Yes.
Iná.
Oyeku Kingdom is about to be set on fire.
Ah!
Ah,
Ah!
Ah, ah.
Olúwawo, ọ̀rọ̀ ò lè tóbi títí káfọ̀ bẹ́ẹ̀ bù sàn láàrin ajé ni mo ní gbàgọ́rọ̀. What is going on?
Kàbíyèsí.
Olúwawo.
The chiefs, the strange fire has started in Oyeku kingdom.
You said it.
Yes, and it is ready to burn down the whole kingdom.
Ha! Hey!
Hey!
But what is the strange fire?
The passage, there is a forbidden item around the palace. Yes.
Forbidden item?
Ìkan nínú àwọn ẹrú ó ti gba yán mi.
Gba yán mi bí bó.
Ìyá ọlọ́jà, ṣé o ṣe wọ?
Èmi wá jẹ́ kan náà àwọn ẹrú bíi bó.
Sójà mọ́ yẹn ni àbújá mẹ́bà. Kò yé mi o. Àbí?
Kẹ̀sì ru a máa wíru, ó máa wíru. Ṣé ó fọ́fun gbẹ́mu ni àbí àpàdà lápè ọ́?
Lẹ́nu rẹ sí mi.
Olúwawo, never, it can be.
The gods cannot lie. One of the slaves is pregnant. And you know, fornication is a taboo in our land. We must fish out the pregnant slave and the man that impregnated her. Otherwise, in the next 3 days, no one will remain in this kingdom.
Hey!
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 Nobody will remain. Go. Níbo ni wọ́n lọ?
Òsì. Tí wọ́n sọ̀rọ̀ bí akọ̀dà báyìí. Sí làákàyè kankan.
Kábíyèsí, what are we going to do now?
Get all the slaves.
Now listen to me, you slaves of doom. We have 6 female slaves here. If you know that you are pregnant, step out before I descend on you. I repeat again, if you know you are pregnant, step out before I descend on you. Ìyálóde, ẹ tẹ̀ wọ́n nínú.
Ẹ gbọ́ báwọn o, ẹ jẹ́ bóde ń sìn, ẹ bá ti bóde ikú nù o.
Ẹ tẹ́tí yín kẹ́ ẹ gbọ́ mi. Ẹnikẹ́ni tí bá ti fi ọ̀jà yìí kàn lórí, tó bá sì ti ṣubú, ó túmọ̀ sí pé onítọ̀hún òun ló gbá yán mi. Ẹ̀yin tó láyé, ẹjọ́ dún mi ṣe. Gbórí sókè. Èmi mú ọ ni. Sórí dáadáa.
I'm the one.
You are the one. You are the killer. Who impregnated you? Can't you talk? Or spirit impregnated you?
I'm the one.
Ṣé pé ìwọ ló ṣokùnfà gbogbo ohun tí ṣẹlẹ̀ nínú ìlú yìí? Ìyálóde, olóyè, this man is guilty of death.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Now that we know the culprits,
bẹ́ẹ̀ni,
the judgment is that to behead this man. Yes, to the gods of the land. And for the lady, she will be banished to the evil forest where wild animals shall eat her up. So be it.
Fadekemi, I hope we meet in the next life, but not as slaves.
Yeah. Take him away.
Kábíyèsí, what do we do now?
Òkú òru. Bẹ́ẹ̀ ni òkú òru. Besides, Olaide might have even slept with her. Yes, after all, he claimed responsibility. Let him die.
Kábíyèsí.
Olúwawo.
Me, I'm joining. Maybe you should call all of the slaves. Come and join me. Auntie, go.
Dábẹ́rẹ́ dákun sómi ọkà tí hó. Ẹ mọ̀ dá dúró o. Ẹ jẹ́ kọ́ mi ó jẹun kó tó láàfin lọ́sàn-án yìí o. Ah, Olúbùnmi.
Mami.
In fact, you are a good girl. Do you know that, assuming we have attended to that case you told me about those two foolish children, Olaide àti Fọlákẹ́mi, maybe things would have not been worse as this.
Well, Mommy, I told you to always believe me. But since you don't believe me, eh?
Ah, ọkọ mi, mo believe rẹ. Well done. Ṣáàjà ṣe kíá. Ah,
Ẹ sì wà lórí ọ̀rọ̀ oúnjẹ yìí.
Baálé mi.
Báàbùnmi.
Mo ló wá dà báyìí.
Owó yá Bùnmi, mò ń bọ̀. I want to see how that fool's head will bounce up tonight.
No problem. But baálé mi, you are the one I'm rushing to cook for before you go to the palace.
Owó yá Bùnmi, kì í sọ̀rọ̀ oúnjẹ rẹ̀.
Bami, you need to go. That's abomination.
Òwò ká ìdarí ọmọ mi yóò dà fún ọ.
But don't come late o, so that your food will not get cold.
Òun ti gbọ́.
Eh? Ó dàbọ̀, ẹ ṣe jẹ́jẹ́ láàfin o. That boy's head must be cut off.
It must.
Tere kúkú màjà kúkú tere. Mo délé igbá tere kúkú màjà kúkú tere. Mo délé awọ tere kúkú màjà kúkú tere. Ibi awíládé yìí. Ẹni tó bá ṣe ohun tí ò yẹ ká ṣe, òun làá fi àjùlọ hàn. Ẹ̀yìn alájàká ayé ló dífá fún alájàká ilẹ̀, alájàká ilẹ̀ ló sì dífá fún alájàká ọ̀run. Àwọn méjèèjì ni ó ti ọ̀run jẹ́jọ́. Ẹlọ́kọ̀ ọ̀run polówó nítorí ìtànsán tafà, ìtàfà tàsán, ìtàfà tàsà àti ìtàfà tàsán, àwọn méjèèjì ni àwọn ọlọ́fà ọ̀run. Ẹlẹ́kọ̀ ọ̀run polówó lónìí ni kò ní dọ̀la. Ẹ̀yìn àwọn onípa, we are here to offer a appeasement sacrifice to the gods of the land. May our sacrifice be acceptable. Awonipa, take him side. Cut off his head. Yóò dáa fún ọ. Yóò dáa fún ọ. Káyọ̀ ọkùnrin. Yóò bí ọ sí.
This will serve as a lesson to every one of you. Wọ́n ní àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí. Tó bá dénú ẹ̀ àdòdìndín, àdá mi sì mú. Olúwo tẹ́ bá fẹ́ ń bẹ́rí sí.
You are welcome.
Olaide, my friend, my one and only companion. If I may ask you a question, can you tell me about your parents?
My parents?
Yes.
Well, I heard that when I was a 22-month-old baby, there was a war that emerged between Old Ladimola and Oyeku Kingdom. And that led to the death of my parents. Then I was enslaved by Oyeku warriors.
So sad. Sorry about that. Anyways, as for me, I can't even point to anything concerning my birth or my parents. I do not know anything concerning my past. The only thing I know is that I am a slave. But wait, oh, Olaide, can we ever be free?
Freedom. Yes, we can be free. And of course, We shall live together.
You and who? Let's go away, Jerry. Let the king catch you. Your head will be the answer to the call. I'm not even serious.
Adekemi.
Sure, oh. Olaide, be very careful. Oh.
Fadekemi. Fadekemi. Follow me. What can we do to help her?
Kabiyesi, I really wish we could help her. But remember the order given by the king of Oyeku Kingdom that she should not be allowed to enter into any of our villages. And anyone that goes against the order will be punished greatly.
And I said this from the beginning. I told you.
But my king, there is nothing we can do.
Fadekemi, what could be her condition now?
Please subscribe.
Ǹlẹ́, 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 rọra, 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 ǹlẹ́.
Bó mo wà yìí, tí wípé mi ì rójú ìrí. Kí ló ṣẹlẹ̀ sí mi pàápàá, màmá?
Wo ọ̀rọ̀ pọ̀ ní ìwé kọ́bọ̀.
Ṣebí ewé ni mo lọ́ọ́ já nínú igbó láàárọ̀ ọjọ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Mo rìn jìnnà dáadáa sínú ìgbẹ́ torí kí n bàa lè rí nǹkan tí mò ń wá. Mo padà rí n tí mò ń wá. Mo ti jáwé tán, mo ti wágbò tán. Ǹjẹ́ kí n máa padà sílé ni mo déédéé kan òkú níbi tó nà gbalaja sílẹ̀ sí. Ẹ̀rù bà mí. Mo tiẹ̀ lérò pé o ti kú ni torí ìrí rẹ àti bó o ṣe nà án lẹ̀, ó jọ tẹni tó ti ré kọjá. Ṣùgbọ́n mo sọkàn akin, mo sún mọ́ ọ, mo bá bẹ̀rẹ̀ sí ní fọwọ́ ṣàyẹ̀wò gbogbo ara rẹ pé kí n lè mọ̀ bóyá o ti kú àbí o ṣì wà láàyè. Gbogbo ibi tí mo fọwọ́ kàn kò sí ẹ̀mí ìyè kankan níbẹ̀ ni mo wá wò pé o ti ré kọjá sájùlé ọ̀run. Ọkàn mi bàjẹ́, mo wò pé ta ló wá lè dánrú eléyìí wò àti pé kí ló lè ṣokùnfà ikú wúńdíá bíi irú èyí. Ṣùgbọ́n níkẹyìn, Lọ́kàn mi kàn ní kí n mọ́wọ́ lọ síbi àtẹlẹsẹ̀ rẹ̀. Mo fọwọ́ kan bí àtẹlẹsẹ̀ rẹ̀ ni mo bá ṣàkíyèsí pé ẹ̀mí ìyè díẹ̀ wà lábẹ́ àtẹlẹsẹ̀ rẹ̀, torí pàtẹlẹsẹ̀ rẹ̀ lọ́wọ́ọ́rọ́, kò tíì tutù bí èyí tó kù. Lọ́gán tí mo rí wípé ó wà láàyè, mo sáré pe àwọn ọkùnrin mẹ́rin. Àwọn náà bá ń gbé ọ dìgbàdìgbà tán gbé ọ wá sílé mi níbí. Látìgbà náà ni mo ti ń tọ́jú rẹ̀. Ó ti dọjọ́ mẹ́ta lónìí tó o ti dijú pinpin, tó o lajú, tó o tiẹ̀ yíra padà. Ṣùgbọ́n mo wá dúpẹ́ lọ́wọ́ Elédùà pọ̀ bá ń dá ọ padà sáàyè.
Mama.
Mọ́ wulẹ̀ ṣàròyé, mọ́ ṣàròyé. O nílò láti farabalẹ̀ dáadáa, kó o sinmi dáadáa, torí pé o nílò okun fúnra rẹ àti ẹ̀mí alààyè tí ń bẹ nínú rẹ. Wo bí mo ṣe rí ọ báyìí ni mo ti mọ̀ pé ẹ̀mí mi ń bẹ nínú rẹ. Ṣáàjókòó bá ń farabalẹ̀, jẹ́ n lè bọ́ gbàgbó wá. Jẹ́ n bọ́ gbàgbó wá.
Talk? Talk, you say? Who has the mind to say anything? We all saw how bad the king judgment was.
No one dare look into the fiery eyes of a tiger.
But this is so unfair. How can they keep treating us like we are no humans like them?
It's too much.
Forced labor, beating, hunger, and sending us to the house of the wealthy ones to be used like rags.
It's too much.
We are fed up. We need to look for a way out of here. Yes, we need to act fast. If not, or else, we'll end up like Olaide of Fadekemi. Ha. Either beheaded or banished to die in the evil forest.
But what then can we do?
Oh, my people, there is nothing we can do.
Abi?
Ìyá wa, gbogbo ẹsẹ̀ rí nù o. Wọ́n ti wá ṣe wá bẹ́ẹ̀ nípa àwa náà jọ mi ènìyàn. Bí tẹranko bí tewúrẹ́ ni wọ́n ṣe ń ṣe wá. Nígbà tó tiẹ̀ wá jàjà kó wa kó lu wa, wọ́n sì lóye kú. Ìyẹn ló tiẹ̀ wá burú jù. Ah, ìyá wa, we were maltreated.
Fadékẹ́mi, ọba mọ́ ràrò kan, torí wípé àròkàn ní mọ́ mẹ́kún àsundà wà, àti wípé tá a bá ní ká ro dídùn fún á ọ̀ra báyìí ó sì keegun. Kò sírú ẹkún tó lè sun, kò sírú ìyà tó lè fi jẹ́ra rẹ tó lè mú ohun tó ti ṣẹlẹ̀ sí ohun tó lè mú kú ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ọ̀dà ọ̀bẹ gọ́mọ lọ́wọ́, ẹni á sọ̀bẹ nù. Bá a bá tiẹ̀ wá gbọ̀bẹ sọnù, ọ̀bẹ ti ṣiṣẹ́ ibi tí ó ṣe, kò sí tá a rí ṣe sí. Sórí ìmọ̀ràn tẹ́mi ọgbọ́n ní ìsìn ìní wípé kó o gbàgbé gbogbo ohun tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá, kó o sọkàn gírí, kóra rẹ lápáta ìyá ká kó o pọkàn pọ̀ bí ó bá jẹ́ torí tara rẹ, nítorí ọmọ tó wà nù rẹ. Torí pé kí ni? Nítorí ọmọ ẹni la ṣe fojú winá o. Gbogbo ń tọ́já sẹ́kún lónìí yóò padà wá já sáyọ̀ lọ́yìn bọ́ ọ̀la. Fadékẹ́mi, Fadékẹ́mi, sọ gbọ́ mi.
Jíbó ìyá wa.
Ṣé gbogbo ohun tí mo sọ sáà yí ọ? Sọ yí ọ?
Gbẹ̀ ló ti yé mi.
Sọ́kàn akin, ṣe gírí, kó o mú gbogbo ohun tó ti ṣẹlẹ̀ kó o gbé ṣe àjùsẹ́yìn báyìí tẹ́gun jù sọ, kó o gbàgbé, kó o máa wo ọjọ́ iwájú tó dáa èyí tí ń bọ̀, torí wípé ọmọ inú rẹ̀ yóò padà sanjọ́ fún ọ. Everything will good. Sọ gbọ́.
Ìyá wa.
Pẹ̀lẹ́. Sorry, sorry, sorry. Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Wẹ́rẹ́ ni ara ìnígbín nínú karahun, ara yìí ní alákàn nínú olè, ara ò ní ní ọ.
Àṣẹ.
Wẹ́rẹ́ lewúrẹ́ bímọ, wẹ́rẹ́ làgùntàn bí tiẹ̀. Mọ́wọ́ rẹ wá, kò sí nǹkan kan tí ó sì ọ́.
Ìyá wa, ìrora yìí pọ̀. The pain is becoming too much.
Ǹlẹ́, ara ó tù ọ́, ara ó tù ọ́, ara ó tù ọ́, yóò tù ọ́ lá, yóò tù ọ́ lá.
Àṣẹ.
Àwọn alálẹ̀ títí ń bá mi ṣe tàwọn tó ṣáájú yóò bá ń ṣe tiẹ̀ náà, nǹkan kan ò ní í ṣe ọ́.
Àṣẹ ìyá wa. Àṣẹ.
Àṣẹ ni wọ́n fi lé ń lọ ni. Ó ti ń bọ̀, gbin Fadékẹ́mi, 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 ó yá gbin, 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 pẹ̀lẹ́, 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 ó yá, ọ̀rọ̀, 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 ó yá, gbin, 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 gbin. Ó yá gbin mọ́, gbin, gbin díẹ̀, ó yá, má pàṣẹ mọ́, má pàṣẹ mọ́, wọ́n pàṣẹ mọ́ ọmọ lórí, ó yá, ó yá. Fadékẹ́mi má pàṣẹ mọ́, ó yá, gbin, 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 yọ̀rọ̀, ọ̀rọ̀ pẹ̀sẹ̀, ọ̀rọ̀ pẹ̀sẹ̀, ó yá, gbin, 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 gbin. Ẹ̀yin irúnmọlẹ̀, mo dúpẹ́, Elédùwà ó ṣe o, ǹlẹ́ ayọ̀ abara bíntín. Ọ̀yà lórí òkè, lórí òkè. Mo díẹ̀ sí i, Fadékẹ́mi, mo díẹ̀ sí i. Ǹlẹ́, yóò tù ọ́, yóò tù ọ́, yóò tù ọ́.
Màmá.
Ẹ́ rọra, ǹlẹ́, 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 rọra, rọra.
Ọmọ mi ńkọ́?
Ọmọ rẹ ń bẹ lálàáfíà. Ṣèbí ìwọ náà kúkú mọ̀ pé ọmọ ọ̀hún oṣù rẹ̀ ò pé, ṣùgbọ́n ó ní àgbo tá a fi mọ́ wẹ àwọn ọmọ tó sùn wọn ò bá pé. Mo ti gbé e síbi àgbo ọ̀hún, ó wà ń bẹ báyìí. Mo ti gbé ibi àgbo.
Màmá, ṣé yóò yè? Ìyàwó, ẹ bá mi sọ̀rọ̀. Ẹ mọ̀ dá mi lóhùn.
Sóòrí, ká sáfi gbogbo nǹkan sọ́wọ́ Elédùà. Bákan méjì ni, ṣùgbọ́n Ọlọ́run ló ní gbogbo agbára. Jẹ́ á fi gbogbo ẹ̀ lọ́lọ́run lọ, jẹ́ á fi lọ́lọ́run lọ.
Àmọ́ ó bá yè, ẹ máa ń tọ́jú rẹ̀. Bí ó bá sì yè, a ó pàdé lẹ́sẹ̀ ògbèjì.
Ìsọkúsọ wo lọ wá ń sọ? Èwo ń tọrọ ẹsẹ omi? Ǹlẹ́ kí ni sùn padà? Ǹlẹ́, ǹlẹ́. Ẹ Fadékẹ́mi, Fadékẹ́mi, Fadékẹ́mi.
Ẹ gbà mí o! Bàbá ọkọ mi! Bàbá ọkọ mi! Ẹ̀yin tẹ́ bóde! Bàbá ọkọ mi ni o! Mo pé lọ́la mo pé.
Mo pé, ṣé ò sí?
Bàbá ọkọ mi wà.
Mo pé, ṣé ò sí? Kí ló ṣẹlẹ̀?
Ó wà.
Èsì tó ń ké bí ọmọ yín dé báyìí.
Ó wà. Ọkọ mi ni.
Kí ló ṣe olówó láyé mọ̀?
Hey! He just went out.
Mo pé lọ́lá ni.
He went out that evening.
Ìwé ń ta ò tó wí ẹ̀.
I even said he could go the next morning. That it was getting late. And he said he's going to check his produce as he was coming back. Ah, ẹ wo, wọ́n lù tinú sẹ́yìn. Níṣẹ́ ló pò lóko wà ló jẹ̀rora.
Olówó láyé mọ̀ ti padà kú.
Ẹ wò kí lẹ̀ tẹ̀ sọ, bàbá ọkọ mi kò kú jàre.
Ó kú.
Ó wà nílé ó ń jẹ̀rora ni.
Ohun tí ò wá yé mi ni pé, wait o, did he go alone?
No, no. He was accompanied by the slaves.
By the slaves? Then how come? But where are the slaves now?
They did not return home likewise.
Ah, hey, Baálé mi, we
Voila.
Ọ̀fọ̀ ṣe mí.
must report this to the Oba o. Quickly, right now. Let's go, baálé mi.
That's true, that's true.
Ẹ dákun, let's go together, bàbá ọkọ mi. Ẹ dákun.
Mopélọ́lá, calm down, farabalẹ̀. Òkú ó ruru, káwa ruru o.
Okay. Ẹni farabalẹ̀.
Farabalẹ̀. You know what?
Okay.
We will get back to you. Just go home now.
Once we return from the king's palace, we'll come and meet you at home.
Okay. Okay.
Just go.
Má sọ bẹ́ẹ̀ ní mo kí mọ̀ lọlé.
Go and take care of yourself and take care of the children.
Ẹni mọ̀ lọlé. Bàbá ọkọ mi ẹgbẹ́ mi dìde.
Farabalẹ̀.
Ojú mi lójú ọkọ mi ò gbọdọ̀ kú.
Wọ́n ń ké bí àròbó.
Ìké ta ló kú mi kú ẹ ṣé o.
Máa lọlé.
Ẹ ṣé o.
Lọ tọ́jú ara rẹ àtọmọ rẹ. Kí ló ń ṣẹlẹ̀ nínú ìlú wa iná? Ibo la fẹ́ gbé ọ̀rọ̀ yìí gbà gan? Kò yé mi mọ́ o.
Songs of sorrow, drums of war, and sound of disconformity, horrors of darkness, and the sound from the sepulchre. I am the fire that burns and that cannot be quenched. I call for war. I am the war.
You say you are the one. You are the one.
Kankara war or Ajuju? Which one?
No, no, Ajura war, abi?
What are you people saying, huh? Where did I get this, my friends, from?
From Mother Earth, of course.
Can't you people just be serious for once in your lifetime?
Wait, wait, wait. Calm down, calm down, calm down, calm down. What's your boy just did now?
I was just practicing and expressing my...
Practicing what? That this is about the fourth time. You're doing this rubbish or whatever you call practice. I mean, where I sit down?
He says it's the war.
The war. War, Ajura war, abi?
Can't you people just be serious for once in your lifetime? Eh?
See, we don't have time, eh?
Let me try again. I will get it right this time.
You say what? You try again. Who wait for you? Let's go, Joe. Why is the time to watch your funny drama?
Yes, we have to get back to the village, before it gets all dark.
Let's go.
Oh, okay. So, you mean you people should wait and watch this last one, huh?
Okay, we are ready. Thank you. Please, just wait and watch us leave. Hey, let's go.
Are you joking?
Let us go.
The way things are happening in this village, I am beginning to say, ah, Olóyè, ó ti dá.
Kí ló dé?
Ààfin náà là ń lọ báyìí. Ó tiẹ̀ dá bá ṣe rí yín.
Kí ló dé?
We don't understand what is going on in our village again o.
Àní kí ló ṣẹlẹ̀?
À ń pọ̀rọ̀ ìlówè, ó ń lára ó nù o. Mukulola, the wife of Olówólayémọ̀, just left our house now. Wọ́n lu ọkọ ẹ̀ bíi kókú bíi kóyè, wọ́n lu bí bàrà.
Kàyéfì lélẹ̀, níbo ló ti ṣẹlẹ̀? Níbo pàtó gan-an níbo ní lọ?
Ó sànà ń lọ bìkan náà lu o. Òye wa ẹ wá nǹkan ṣe sí o, Olóyè. Do something about all this thing in this village.
Ó dáa, ẹ fọkàn balẹ̀. Mo fi ń dá lójú pé èmi tó kábíyèsí létí àtàwọn ìjòyè kò ní séwu.
Olóyè, you must do something about this case o, and quickly, because àlè máa jìyà lọ báyìí bí ẹran.
Àní ẹ fọkàn balẹ̀.
In fact, we're on our way to the palace. Do something about this thing, o.
Ó dáa.
His wife and children are not at rest at all. As soon as possible, find solution.
Ó dáa, mo fi ń dá lójú pé ẹ gbà látọ̀dọ̀ wa, ẹ máa relé.
Olóyè, we are counting on you.
Àní ẹ máa relé.
We are counting on you. Ó ti dá.
Ẹ wá nǹkan ṣe sí o, bàbá olóyè. Ẹ wá nǹkan ṣe sí kíákíá.
Elédùà, màá ṣàánú wa nílùú yìí.
I'm sure. I have a question to ask you.
What's that?
What was that about?
What?
The exchange of people.
Ah, that. Báwa ṣe ń ṣe ńlẹ̀ wa nìyẹn.
Why should it be that? And what are they used for?
We don't know. And it is a tradition. We have to obey.
And what happens if you fail to obey?
Ah! Ta ló tó gbéná wojú ẹkùn? No one dares to disobey King of Oyeku.
What is ADOGA doing? Eh? He never said he would come this late.
What you are waiting for since morning? You always come late. Ah, you have an appointment with him. He will come whenever he likes. Ah, look at him, look at. What took you so long now?
I'm very sorry. Something happened today and it is so unbelievable.
And what could that be?
Could you believe that this town and our sister town still engage in exchange of people as a tribute to the imperial kingdom?
Hey.
This is really bad though. Human beings. How did they even feel?
Don't blow run in their veins.
I don't understand. And what is the solution?
There's nothing much to do. Irú rẹ̀ máa wáyé. I have many farms. Kábíyèsí, bó ti wo sọ̀kẹ́nu.
Ọ̀rẹ́ mi olówó.
Chief, how will you now supply the farm produce for the next market day?
Ìyálọ́jà, fọkàn rẹ balẹ̀. I will tell my slaves to go and harvest them, so you are going to have enough for the market day.
Oh, that is good. That is good. You see, my chief, I must commend you. You are a very strong man. My only prayer is that such a calamity will not happen again. That reminds me. What about the slaves? Have they arrived?
Kábíyèsí, they will soon be here. Last time I checked, they were very close.
Ah, that is good. That is all right. That is good. And you see, when they come, just make sure you attend to them as usual. Eh? Eh? My chiefs, I must. I need to take some rest. Eh? Thank you. I must rest. It is well. Ẹ ṣeun, ṣeun. Ẹgbẹ́ra, ẹgbẹ́ra, ẹgbẹ́ra ńlẹ̀, ẹgbẹ́ra ńlẹ̀, ẹgbẹ́ra ńlẹ̀.
Ìyá wa. Ẹ pẹ̀lẹ́, èmi náà ń lọ ibì kan náà ni. Bó o lọjà?
It was okay. We had enough rice as well as beans. The yam sellers arrived late, but we had no enough yam for sale.
What about the coconut, the palm oil and others?
We made profit, but not in large quantity.
Aṣọ òkè ńkọ́ àti local beads?
Though we sold few aṣọ òkè, but for the bead, nobody came for them.
Nobody at all. Ẹ dákun, kí ni ìṣẹ̀lẹ̀ gangan?
Ìyá wa, àwa náà ò mọ̀ o.
Ẹ mọ̀. Ẹ mọ̀ ọ́. Ẹ ṣé Elédùà. A mọ̀ pé ọ̀rọ̀ yìí ní òwe, ìmọ̀ láàárọ̀ nù. My king, things are scarce in the market. Ẹ̀yin olóyè, ayé ò máa búgbá jẹ mọ́.
Kí ló wá ń jẹ? Ebi ò pàjẹ́ ni.
Kò sí. Tí wọ́n láì gbà ìṣòro bí èwe ni.
My king, the news I'm getting from the marketers and the traders are not encouraging at all. Hey, it's becoming scary, oh.
Leave me!
Hey, Ah, ah, ah,
leave me!
Ẹ máa gbọ́.
Ẹ mẹ́mú ni.
What's wrong with you people? Ah, how dare you barge into the palace like that?
Ẹ fi wọ́n lẹ̀.
Ah!
Gbẹ̀gẹ́gbẹ̀dì náà fi ń ronú.
Ìjà farabalẹ̀. Leave them alone. Let's hear them out. Young men, what happened?
Ask him. Ask him. It is that fire. My farm.
Kí ni wí? You want here? What happened?
Ẹ ṣé o, ẹ pẹ́ fún wa. I was burning some dry leaves on my farm, and then I went in to drink water. And And then being tired, I said I should rest just a little bit.
Sọ̀rọ̀.
Before I knew it, I slept off. Only for me to wake up and see everywhere was burning, including this my neighbor's.
It's a lie.
Ah.
Lie. My king, chief, he do it.
Eh?
He do it because he hates me. That's why I burn my farm.
Gentlemen, calm down. Everybody, let us calm down. The deed has been done already. There's no way out again. You know what? What I want you to do is, You get him some ration from your own farm produce and give to him so that he and his family can survive. Abi?
Bẹ́ẹ̀ni, kábíyèsí.
That is the only solution. No? Ṣé gbọ́?
Yes,
Ẹ máa lọ
Yóò dáa fún yín.
Ó yá yá yá, ẹ kóra yín jáde.
Ẹ má lọ.
níbi ẹ̀. Àwọn náà nu dàbí èṣù tó ń tapó sí lórí.
Kò sí ẹnu yóò ní pa ọ́.
Yóò mú ọ.
Ara ẹ̀ ní o. Àìkú fánlẹ̀. Àti ìkúnlẹ̀ Ifá ti ń ṣe báyìí. We are talking about scarcity and all that. Now these ones are talking about.
Kábíyèsí, a máa ń pọ̀rọ̀ lówè. Ó máa ń láàárọ̀ nù. I think this issue of farmland tó dé sí ọlójijì yìí, it's really affecting our market o.
Exactly. And things like this has never happened before.
Bẹ́ẹ̀ni.
Nílẹ̀ wa yìí kò ṣẹlẹ̀ rí.
Ó tójú sí mi o.
Kò ṣẹlẹ̀ rí o. Bẹ́ẹ̀ni o. Kò ṣẹlẹ̀ rí o. Àbí èwo ni kókó máa jó lójijì láì ṣe gbẹ̀rùn? Kábíyèsí. What are we going to do now? Ah.
Kábíyèsí, ẹ̀yin olóyè, ẹ jọ̀ọ́, ṣé olóyè òsì ò mọ bí ìpàdé ṣe ṣe kókó tó ni? Àbóhùn wá dà báyìí.
Bó ti rìnrìn àjò rẹ̀ lẹ́nu kò yé mi.
Ẹ̀yin náà kún mọ̀ ọ̀rọ̀ rẹ̀ tẹ́lẹ̀.
Let us wait. Sùúrù ni yóò dé.
Kábíyèsí o.
Yóò rí.
Ẹ ǹlẹ́ o.
Kábíyèsí.
Yóò dà fún ọ. Yóò rí.
Kábíyèsí o.
Dé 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 dé.
Kábíyèsí o. Ah, ẹ má má bínú. Ah, ẹ wò ó. Ntójú mi lónìí. You won't believe what my eyes saw today.
What is it? What did you see?
You won't believe o.
Òsì, òsì, ó tún ti dé pẹ̀lú kàntànkàntàn rẹ̀.
Wo.
Ṣé èṣù ọ ni? Ṣé èṣù ọ ni? What's the problem again?
Jẹ́ ṣé mi ò ṣé mi ò jẹ. Ọ̀tún, you sha know my wife. Ìyá Rọ́mọkẹ́.
Rárá, rárá.
Kò mọ.
Yeah.
Anyway, she almost killed me. She almost tore my clothes, uprooted my head from my neck.
Owó kí wàá nù.
Bẹ́ẹ̀ la bí ni o, ebi ni, owó ebi ló bá. Ẹjọ́ rẹ̀ kọ́, there's no food at home. Kò síbi tá a sì ti rí. Ọ̀rọ̀ Olúwa yìí, ó ti tojú sú mi o, kábíyèsí.
Kábíyèsí, nǹkan tá à ń sọ rèé o, nǹkan tá à ń wí rèé o. Our market is getting empty. Ebi ń pa àwọn aráàlú, kábíyèsí, ebi ń pa wá. What can we do now? Kí ni ṣíṣe báyìí?
My chiefs,
Kábíyèsí.
I have thought and thought and thought about this thing. I thought, can't we ask the villages, that our neighboring villages, to be bringing their farm produce instead of slaves as tributes? Èyí tí wọ́n fi ń mẹ́rú wá, kán máa kó èrò oko wọn wá.
Kábíyèsí, ṣé ẹ sì rò pé àmọ̀ràn gidi rèé?
Kábíyèsí, tọ́ba láṣẹ o. Nítorí pé ẹni tó bá lẹ́rú ló lẹ́rù. Ẹni tó sì lẹ́rù, òun náà ló lẹ́rú.
Ló lẹ́rú. Bẹ́ẹ̀ni.
He who owns the slave owns his possession too.
Fàkàtì.
Kábíyèsí, lie down.
Kábíyèsí, just give the order.
Àṣẹ́gun, ó dàṣẹ́ nu.
Nígbà láṣẹ.
Bẹ́ẹ̀ ni. Kẹ́ṣìnró,
Kábíyèsí o.
send the message across to every one of them.
Ó ti di ṣíṣe.
Ẹ̀yin olóyè, mo rí yín ná. Yóò dáa fún yín.
Ẹ ní dàgbà yọ. Ìlú òní tí wọ́n wá lórí o. Àwọn alálẹ̀ òní jẹ́.
Ìyálọ́jà.
We need to take a step now. This is the best time to act.
Okay, what do we do now?
We need to plan and take hold of this opportunity.
You see, I am scared though. I am really, really scared. This has never happened before. Eh? Look, can't we look for another way out? Eh?
Kábíyèsí, this has never happened before, and it doesn't mean it won't happen.
Ah.
Yeah, Kábíyèsí.
Eh. But how are the people responding? Eh?
Kábíyèsí, lótìtọ́, it is new to them. But Kábíyèsí, they don't have choice. Besides, ẹni bá lẹ́rù ló lẹ́rù, ẹni bá lẹ́rù ló lẹ́rù, ẹ̀yin lẹ ní gbogbo wọn. Kábíyèsí, they will soon get used to it. Àti pé good news, Kábíyèsí.
What is the good news?
The first set of tribute have arrived.
Eh? Really?
Ó ti dé.
Ah!
You are sorry.
Ah, Elédùà mọ̀ ṣeun o. Ah!
Inú mi dùn. I am very happy.
Ah!
Please subscribe.
That is all, Baba.
Are you sure?
Yes, I'm sure. Kábíyèsí, it is time we arise and fight against slavery under Oyeku Kingdom.
Ẹ máa wà àwọn ọmọdé, ẹ máa wà arákùnrin, ẹ dá nǹkan mọ̀. Ohun tá a ti ń ṣe láti ayé àwọn bàbá wa láti ṣẹ̀ǹbáyé.
My king, We need to plan, gather all the youth together, and speak against slavery until we get our freedom.
Ọmọdé. Ṣé báwọn nu? Is that so? Ah, olóyè, àmàṣerú rẹ̀ rí. We have never done this one before.
Is it until all our children and wives have been taken away and all the whole village is empty?
Ah, ah, ó mà rí òun sọ. Ah, ẹ̀yin ọmọdé yìí, ṣùgbọ́n ẹ wá wá o. Ta ló tó gbóná wojú ẹkùn ọba Fádérọlá? Ta ni olóyè? Ta ni? Ta ni? Ah!
Kábíyèsí, if we plan and fail, we will plan again.
Ṣé báwọn nu? If we plan and fail, we will plan again. Tá a bá wá fail pátápátá ńkọ́?
We will plan again until we have our freedom.
Báwọn nu? Olóyè, ṣé báwọn nu?
Ilé ọkọ mi, ọmọ òpómúléró mọjà lẹ́kan, òpó róṣọ, òpó gbàjà, òpó tí ò nílẹ̀kùn, ẹ̀rù ní sọ́lé bàbá wọn.
Ẹ̀rù ni wọ́n fi délé wọn. Ah, màámi, ẹ tí yàtọ̀ rárá, ẹ tí change.
Ọkọ mi,
Bẹ́ẹ̀ ṣe máa ń kì mí nígbà yẹn.
àdúpẹ́. How is life in the city?
Life is fine. I am fine too, ma.
Àdúpẹ́, àdúpẹ́.
Gbogbo ilé ń kọ́. Ah, ẹ̀yin náà kọ́.
Ah, àlàáfíà o.
Hey, màámi, ìgbà tí mò ń bọ̀, mo notice tẹ ṣe ń treat àwọn people yẹn.
Which people?
Those young men and ladies in uniform.
Ah, you mean the slaves?
Ah, no, mommy, don't call them slaves. They are not slaves, mommy. Ènìyàn bíi tiwa náà ni wọ́n. We are only privileged.
Wúrọ̀lá, In this life, there are some set of people that are meant to serve others. Just try as much as possible to be good enough to be served.
But not as slave, Mami. Kì í ṣe bí ẹrú. Now, service is not slavery. Service is reciprocal, Mami.
So wá ń bú mi ni.
Ah, rárá o. Mami, mi ò tó bú yín o. I mean, we are all humans. And at one point in our lives, we need to help ourselves, Mami. I think it's high time I told you about one tree that was made to rescue everyone from slavery, Mami.
What's that?
Jesus, Mami, Jesu. He is bigger, mightier, and more powerful than all the gods in Oyeko kingdom. All you have to do is to accept him into your life and let go of all this lifeless Orisha, Mami.
Kó gbogbo ẹnu rẹ sàn. Kí ni wí? Òòṣà táwọn baba ńlá bàbá rẹ ti ń bọ̀. Tèmi ìyá rẹ náà tí mo tún bọ̀ o. Dúró ní sùúrù, jẹ́ rán ọ létí. Òòṣà ló sìn ọ lọ ìlú ibi tó lọ láyọ̀ tó tún bọ̀ láyọ̀. You better shut up. Kẹ́nu rẹ mọ̀ kò bọ̀.
Mami.
Kí ni? Kí ni? Mo máa sọ tèmi. I'm warning you. Kó ṣọ́ra rẹ. I'm going to farm tomorrow with those slaves.
Ah, don't call them slaves, Mommy. I've told you not to. They are not slaves. They are not.
Kí ni orí ibùtọ̀ gbé wá síbí? Ṣé ìgbà tí mo ní ogbá ló gbé wá yìí? Sórí ò burú. Sórí ibùdó kan wá gbé kan tó gbé wá jẹ. Tara gé kí orí bó ṣe rí. Tàbí nǹkan ọ̀nù wọ́. Dákun, Àṣàkẹ́, how is market?
Ah, yẹn tẹ́ rán mi sí, kò fún mi lówó o.
Sórí tiẹ̀ náà burú. Kò fún ọ lówó mi.
Kò fún mi o.
Wọ́n lè bá ìyá àjà rí.
No, I've not.
Please go.
Okay.
Sọ́bà lẹ́sẹ̀ jẹ́ sórí ò burú. Ẹ̀kọ́ ní ibùdó kan gbọ́jà gbọ́jà rẹ. Lábẹ́lé.
Ẹ̀yin ìlú mòye.
Kábíyèsí o, kábíyèsí o.
But for how long are we going to continue like this? Eh? No one knows how it started nor where it came from. Different cases of fire outbreaks and reports of missing people. And you all sit here doing nothing, looking. No one is saying anything or doing anything about it. Ọ̀tún, òsì, ìyálóde, ìyálọ́jà.
Kábíyèsí, adé òkùnkùn pẹ́ lórí.
Àṣẹ, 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 àṣẹ.
We don't understand as well. And we don't know how it happens. Àbí ẹ̀yin olóyè? We just heard the news all of a sudden. Ah, àfi kó ṣà òkè ó gbà wá o.
Another fire outbreak again. Ẹ̀yin olóyè, ẹ sì ń wò mí ràn.
Kábíyèsí, I would suggest, èmi ò bá dà lábàá pé ká yan àwọn ẹ̀ṣọ́ sórí àwọn oko yìí kó lè bá a dáàbò bò ó.
What will they be doing?
Osi, Osi, what kind of question is that? Were you not here when he made the suggestion? Nísìn, nísìn, nísìn.
Àbí o, eh? Àbí o. Ah, what else are guard for? Eh? If not for security. Ah.
Ẹ má bínú o.
See, Ọ̀tún, máa sọ̀rọ̀ lọ oje.
Ìyálóde, yọ̀ọ̀dà fún un.
Àṣẹ o.
With their presence, our farmland are protected. Àti pé a tún ní ìfọ̀kànbalẹ̀. I can assure us, if you do this, there will not be such again.
Well said, Ọ̀tún. Orí sọ, òkú làákàyè. Ẹ̀yin èèyàn mi, I think that is what we are going to do from now on. To keep our farmland safe. Enough is enough. We must not permit any more evil in our land. Enough of that. That's what we are going to do.
Wúrọ̀ ọ̀la, ó lọ sí àǹkà sọ yìí. Ń gbà sọ mi ó jẹ, ó sì ń kanu.
Mocha.
Okay.
Hey, Mommy. It's been 2 days now since the news of the kidnap of that chief that you talk about.
Ṣé ṣìfàwẹ́sìn? Mo sì ń wá o.
Bẹ́ẹ̀ni, Mommy. And is yet to be found. Nobody knows where and how it happened. Who are these people, Mommy? Where are they from? What do they want? Why are they doing this? Mommy, what is going on?
Ọkọ mi. You see, there are many questions with no answer. We don't know them. I don't. Nobody has answer to these questions. Not even the king and the other chiefs.
Oh, what are the guards for then?
Guards? Dákun, sáwọn tí ò lè sọ́ra wọn. You see, I even heard that kings offer a bounty for anyone that has solution to this problem.
Yeah.
My prayer is, káwọn alálẹ̀ ṣàjàre èèyàn kan tí ó ṣàánú wa
This is really serious, Mommy. It calls for one being extra careful and watchful.
gidi. Àwọn alálẹ̀ ó ṣàánú wa.
Olúwawo, what is happening? What is Ifa saying?
Kábíyèsí olóyè, it is very hard to say.
Ah, Olúwawo, ọ̀rọ̀ yìí tóbi títí ká fọ̀bẹ bù.
Bẹ́ẹ̀ ni, àbí
Ẹnu náà láyè sọ̀rọ̀. Say it.
Késekése báyìí rí, kàsàkàsà bàbá késekése ń bọ̀ lọ́nà.
Ah.
ní kí ni?
Yes,
Ah.
Kábíyèsí, that is what Ifa says. More is yet to come. And Ifa says this is a result of the secret sin.
Result of a secret sin?
Yes.
Ah. What then is the solution?
Let every man check himself and do what is right.
What is right?
What is right?
What is right? Okay. How do we know what is right?
Ah, yo.
Kábíyèsí, mo rí yín ná. I will come back tomorrow.
Ó dáa o.
No.
O ṣeun.
Ọgbẹ́ o. Kábíyèsí.
Kẹsìrò.
Kábíyèsí.
Has anyone come with a report about the bounty offer we set out?
No one, Kábíyèsí.
Ah.
No, Kábíyèsí. No one seems to know anything.
Ah. Ó ga o. Ha. Bàbá mi. Ẹ mọ́ mọ̀ jójú ó tì mí.
Kábíyèsí. Kábíyèsí dá. Kábíyèsí dá kẹ́tọ́ máa wòran ìfún ìbú ni. Pé kábíyèsí mi.
Ó sì.
Kábíyèsí. Kábíyèsí.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kábíyèsí o. Ó ti ṣẹlẹ̀.
Bíi ti bó kí ni?
Kábíyèsí ó ti ṣẹlẹ̀. Kábíyèsí ó ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ó ti gbólú awo. Àrímá.
Olúwawo bíi ti bó.
Kábíyèsí, he was kidnapped yesterday on his way home from the meeting we had in the morning.
Olúwawo that was at the meeting together with us yesterday.
Kábíyèsí, bá a ṣe rí inú o. Kẹ́ẹ̀sì máa wò kábíyèsí. Ọjọ́ mẹ́ta rèé
Tá a ti ń wáyà lọ́jà àárí kábíyèsí olówó tún ti darapọ̀ mọ́ nǹkan ti dé o, èèmọ́ ti wọ̀lú àti forí jálẹ̀ àgbọn wàhálà ti dé.
Ha. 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 Hey, kí là wá ṣe báyìí? Ta la lọ pè, ta la lọ bá? Who do we go to?
Kábíyèsí, èmi ò mọ̀, I don't know, I don't know, kábíyèsí.
Ha. Ha. Ẹ̀yin alálẹ̀, ẹ̀yin bàbá mi, ẹ má mọ̀ jọjú ó tì mí. Ha.
Kábíyèsí, kábíyèsí,
Hey, kí ni wàá ṣe?
ojú sú mi o, kábíyèsí, ó dọwọ́ yín o, ó dọwọ́ yín o.
Ha. Olúwawo, ìyálọ́jà. Ha.
Same pattern, same style. Why prominent people? Why Oyeko Kingdom? Why this attack on the palace? Why?
Get me out of here! How could you kidnap people and treat them as slaves? Who really are you people?
Shut up!
Don't tell me to shut up! Get me out of this place!
I will keep quiet!
You are monsters! Bloody coward! Show your faces! You are not any different from the slave masters!
What do you know? What do you know about slavery and slave masters? You are the real slave masters. You have kept people in long years of bondage and slavery, taking away their freedom and for their families. You now have the guts to call us slave masters. How dare you? How dare you?
I can sense pain, concern, determination, and passion. Why you spoke the other time? Who really are you? And why are you doing this?
We are freedom fighters. We are men that had been hurt brutally. We lost everything as a result of slave trade. All thanks to Oyeko Kingdom. You enjoy while we suffer. Our people are used as if they are not human beings. You treat them as if their life don't matter.
I can understand your pain.
Oh no, you don't.
I do. Yes, I do. I am also against slavery and slave trade. I have never been in support of it.
Who are you? Then why are you here?
My name is Wuraola, daughter to the Iyaloja of Oyeko Kingdom. I am an human rights activist. I mean, I am never in support of any bad treatment of people.
What then do you mean? How do you get here?
Though your cause is right, but the approach is not so right.
How do you mean?
I mean, all this can end badly with you not achieving your aim.
To be an hero, you must first be a villain. Songs of sorrow, drum of war, whirlwind of disconformity, horrors of darkness, crying from the sepulchre. I am the fire that can burn and never be quenched. I call for war. I am the warrior. We are the warrior.
Kábíyèsí Ọba Fadérọlá Ọláwálé the third. Ṣé pé ẹni tó kú àtẹni tó wọ́n máa pàdé lọ́jọ́ kan?
Young man, who are you and where did you come from?
Àbí ẹ bá bí o.
How do you know so much about me?
I am your greatest nightmare. Èmi níná tí ń jò lórí àjà. Tẹni ó nílé ò lè sùn, tẹni ó nílé ò sì lè wó.
In the fashion of a savior, a ruler setting with the mind of God, a kingdom that cannot be destroyed, a garment that will not be stained. Behold, this child is set for the fallen rising again of many standards in the land. The light that shines in darkness, a city set upon the hill that can sure never be hidden. Ah, yeah. Ó dé o, ó wọlé dé, òkùnkùn paradà, ìmọ́lẹ̀ dé, ìmọ́lẹ̀ dé o, ó wọlé dé, ìmọ́lẹ̀ wọlé dé o. Like the will of God the Father, a nation now ready to walk in light. Ṣèbómi ló ń poró iná. ADOGA here comes the sent one. Behold, this child is set for the fallen rising again of many standards in the land.
Àmọ́ ọ̀dájú ni ọmọkùnrin yìí. Ó ṣe yìí tán. What is our offence gan? Kí lẹ̀ṣẹ̀ wa? Ọ̀dájú ni ó.
Ẹ̀yin àgbà náà lẹ wípé bọ́mọdé ò bá bá tàn, àmọ́ bá àrọ́bá, àrọ́bá náà sì rèé, bàbá àtàn ni tó tó ṣe bí òwe o. About 25 years ago, a woman named Fadekemi from Igbeojo village and Olaide from Saura village were slaves here in Oyeku Kingdom. If I may ask, can you tell us what happened to them?
Òsì. Ẹ kábíyèsí, ṣebí àwọn ẹrú ni Ọláìdé àti ẹ̀yìn kí lorúkọ rẹ̀ o? Fadékẹ́mi that involved in fornication that brought calamities to the kingdom. Ṣé kò fi kébí eku mọ́? Táyọ̀ fi kébí ẹyẹ. Tọ́mọ ènìyàn fi fọwọ́n bí ọmọ ènìyàn. And according to our tradition, we beheaded Ọláìdé. And Fadékẹ́mi was banished to the forbidden forest. I am very sure by now she must have been devoured by wild animals. Ntọ́jà ló yọ.
Kábíyèsí, Ọba Fadérọlá Ọláwálé the third, ṣé lóòótọ́ ni?
How dare you? How dare you question our king, the imperial king, Ọba Fadérọlá Ọláwálé the third? Ló lákọ̀ọ́mọ́ lórí báwọn. Ta ni ọ̀gán? Who are you?
I wasn't talking to you. Let him speak for himself.
Now, open your ears wide and listen to me, slave girl. If this should spill out, or I hear it from any quarters whatsoever, or no, or so anybody hears about this thing that happened between us, then consider yourself a dead meat. You know you are nothing but an ordinary common slave. You know that, and you have no place in this palace, no seat here. Listen to me. If you think that this nonsense that happened between us here will buy you a seat in this palace, slave girl, it is a lie. You understand me? Now, get your filthy body out of my sight. Get out! Get out!
Kábíyèsí, you and I know that you are the one responsible for it.
It's good that it's only you and I that knows about it. Is it pleasing to the ears that I, the whole imperial king, slept with an ordinary slave girl and she's even pregnant?
Then, Kábíyèsí, what do we do now?
No. Òkú òru. Òkú òru. Bẹ́ẹ̀ ni òkú òru. Besides, Ọláìdé might have even slept with her. Yes, after all, he claimed to be the deity. Then he died.
Kábíyèsí.
Olúwawo.
Gbẹ́nu ẹ sàn, irọ́ ló ń pa. Do you think you can come here and feed us with lies? Nda o, tó bá rí bẹ́ẹ̀, show us your evidence. What evidence do you have?
I am that evidence. My mother could have been the proof, but you all took her away.
Tó bọ́rọ̀ ṣe rí ni mo ṣàlàyé fún òun. Fadérọlá, ọba ìlú Òyèkú ni bàbá rẹ̀ gangan. Ń è sọmọ bí ọmọ Òyèkú ni ọ́. Sọ wá rí Fadékẹ́mi ìyá rẹ̀ bó ṣe bí ọ lẹ́tàn báyìí ńlọ́gbọ̀nà ọ̀run lọ. Ọlọ́run kàn fi èmi ṣe alágbàtọ́ rẹ ni, kì í ṣèmi ni mo bí ọ. Ṣùgbọ́n Ọlọ́run kàn fi mí ṣe sábàbí ire fún ọ ni. Kò wá ní dáa kí èmi náà wá fayé lẹ̀ láì ṣe wípé mo bá sòótọ́ ọbẹ̀ fún ọ. Mọ́ sunkún, ọmọ ọba ni ọ́, orí adé ni ọ́. Ṣùgbọ́n bàbá rẹ lọ́kọ̀ tí ọ̀gbọ́ lọ́wọ́ ìyá rẹ, ìyá rẹ fi dẹni tán lé wọgbó tó fi dọ́dọ̀ mi. Ọlọ́run sì wá fún mi wò, ìwọ náà rèé.
Kábíyèsí, eléyìí pọ̀, ẹ bá yé jẹ́ jìnnà.
Àṣé bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan báyìí lóòótọ́ ó bá a.
Bẹ́ẹ̀ni o.
Ìyẹn ogún ọdún ńkọ́, a sì mọ jóni lọ́wọ́. Ó mà ṣe o.
My people of Oyeku Kingdom, if any man covers his sin, he shall not prosper. The world has evolved beyond slavery and slave trade. I was surprised when I got here and saw that you people still practice slavery. It is obvious that you are still in darkness. You are yet to see the light.
Kí ni tẹ́lẹ̀ tún wí ní ìsìn kábíyèsí? What kind of life are you talking about? Slave trade has been and will forever be in our kingdom.
Bẹ́ẹ̀ni o. Seized by who? Seized by men who lack understanding. My people perish for they lack wisdom.
Wúrọ̀lá, what are you saying?
The truth, mommy. A trade was made for you and I. A trade that cost the life of a man. He still chose to go on with the trade even when all are still sinners. God has traded his only begotten son for you and I. Why then should you trade your fellow humans as slaves and treat them as one?
Wuraola, do you think all these people deserve to be preserved? Let me end them and set up a new rule where everybody will have peace and will be equal.
Adoga, I can understand that this slave trade has taken a lot from you. But killing them won't stop slavery and slave trade. Slavery is the state of the mind. Changing their mentality and orientation will do by exposing them to the light of that one trade that brought us life and light.
Please subscribe.
In the fashion of a savior, a ruler setting with the mind of God, a kingdom that cannot be destroyed, a garment that will not be stained. Behold, this child is set for the fallen rising again of many standards in the land.
The light that shines in darkness, a city set upon the hill that can sure never be hidden. Ah, yeah. Ó dé o, ó wọlé dé, òkùnkùn paradà, ìmọ́lẹ̀ dé, ìmọ́lẹ̀ dé o, ó wọlé dé, ìmọ́lẹ̀ wọlé dé o. Like the will of God the Father, a nation now ready to walk in light. Ṣèbómi ló ń poró iná. Adoga, here comes the sent one. Behold, this child is set for the fallen rising again of many standards in the land. The light that shines in darkness, a city set upon the hill that can sure never be hidden. Ah, yeah. Ó dé o, ó wọlé dé, òkùnkùn paradà,